Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Iṣẹ́ wo ló ń ṣe tó fi wà òkè dé level yẹn?
They say Bobrisky get connection. All the people wey dey connected to, they no go make any call. They no born them well. Make dem call now.
Yes, good day everybody that is watching us all over the world. Now they arrested Bobrisky. Many people were happy. And to me, I'm not really happy. And the reason is this. The reason why tí wọ́n fi arrest Bobrisky, I'm not really, torí kò sẹ́wọ̀n èèyàn tí ò kí ń náwó. Èmi ò kí ń like partial. Tí èèyàn bá ṣẹ̀, ká sọ pé ó ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ tí Bobrisky commit, there is still a way tó lè fi arrest ẹ̀, tí Nigerian police fi lè arrest ẹ̀. Talking about money stuff, I don't buy that idea, and I have to tell you the reality. Èmi ò kí ń ṣe báyìí. A lot of people ló ń náwó fún wọn ní Fuji ní premiere tí wọ́n ṣe kọjá yìí. A lot of girls ló náwó ń bẹ̀. So saying this, mi ò buy idea yẹn, but to me, mo fẹ́ jẹ́ kí wọ́n kọ́ Bobrisky lọ́gbọ́n, because the way bó ṣe ń ṣe, ẹ mọ̀, ó ń damage society, and some young girls, they thought maybe what she's doing is good. I don't even know what mi mọ nǹkan tí mo tiẹ̀ lè fi qualify ẹ̀ mọ́, bóyá she ni kí n lò fún ní o àbí yìí, but ó ti sọ̀rọ̀ ẹ̀ díbẹ̀, ó ti sọ̀rọ̀ ẹ̀ díbẹ̀. Our government, the only way tí country fi lè wà okay, tí ẹ bá kí ń follow law, kò possible káwọn citizen náà follow law, torí law tó de ìjọba, òun náà ló de àwọn citizen. But ẹ̀yin ò fẹ́ follow ẹ̀, ẹ fẹ́ gba ibòmíì lọ, ó jẹ́ máa affect society. But Very Dark Man jáde after tí wọ́n arrest Bobrisky, and he's saying that he really want to know the people behind Bobrisky, which èmi náà mo wà eager láti mọ̀, because àwọn tó ń accept èèyàn tó wà powerful yẹn, we have to know them. But I'm very sure they are not going to come up now, because tí wọ́n bá lọ pè ní time yìí, wọ́n máa mọ̀ àwọn tó ń ṣiṣẹ́ yẹn, because it's very certain pé àwọn kan ló wà behind the Bobrisky. That is why I love Very Dark Man a lot. Bó tiẹ̀ jẹ́ pé àwọn kankan wà tóun náà máa ń ṣe, but kò sẹ́ni tó pé tán. Even me, mi ò pé tán. Reason tí mi ò ṣe accept bó ṣe arrest Bobrisky nìyẹn. If tí wọ́n bá lè wá ẹ̀sùn tó normal, okay, now tó bá sọ wípé, okay, kí ni source of his money, source of his income, kó gbé jáde, they can arrest him for that, not this cheap cheap stuff. Eléyìí o, mi ò buy idea ẹ̀. To me o, mi ò sọ ẹlòmíì o, I'm not saying another person cannot write o, but to me, tó bá yìí sọ pé what is the source of an income, fine, ìyẹn dájú case tí wọ́n fà sí lọ́rùn yìí lọ, because it's normal in our constitution yẹn, tó bá ní source of income, wọ́n lè gbé. Why tí wọ́n ò ṣe gbé lórí nǹkan bẹ́ẹ̀ yẹn? Because iṣẹ́ wo ló ń ṣe tó fi wà òkè dé level yẹn? Wọ́n á béèrè lọ́wọ́ ẹ̀. So màá fẹ́ ká wo fídíò Very Dark Man, kẹ́ wo àwọn tí Very Dark Man mention pé òun expect wọn kí wọ́n jà fún. That means pé a lot of people is behind this girl, this lady, this Bobrisky. I imagine àti ẹ̀mọ̀ nǹkan ta fẹ́ pè mọ́ bóyá ah ah ọmọ àwọn ìjọba pẹ̀lẹ́ tó bà country jẹ́ o, because wọ́n overlook so many things because of poverty tó wà nílẹ̀. So wọ́n kàn wọ́n pé ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀ so that káwọn náà survive. And tí ìjọba náà bá ṣe the right thing, gbogbo nǹkan tó overlook yìí, wọ́n ní overlook ẹ̀. But anyway, let's watch this video, because Very Dark Man mention àwọn orúkọ kan tí mo fẹ́, because to me, tí àwọn kan bá wà lókè tó bá ń ṣe nǹkan tó dáa tó jẹ́ affect sí country, we have to do something about it.
We have to do something about it. So mi ní fẹ́ prolong matter much, because bí Bobrisky ṣe ń ṣe yìí ń sìn, bó ṣe arrest ẹ̀ yìí ń sìn, ẹ fẹ́ ká wo outcome ẹ̀, ẹ ká wo gbẹ̀yìn nǹkan tó máa ṣẹlẹ̀. Ṣé wọ́n máa charge ẹ̀ sí court? I'm very sure ó máa sọ fine ni, kò ní fẹ́ lọ. Ṣe I understand? Ká wo nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. But to me o, tó bá wọ́n fẹ́ ṣe the right thing ni, source of his income ló yẹ kó béèrè. Mo mọ̀ pé kò lè prove ẹ̀, mo mọ̀ pé kò lè prove ẹ̀. Àwọn tó jẹ́ wà mẹ́rin náà mọ̀ pé kò lè prove ẹ̀ lọ́ ṣe fi cheap stuff gbé. Èmi ò ní nǹkan tó fi gbé yìí ò necessary. Anyway, let's watch Very Dark Man video, kẹ́ wo nǹkan tó sọ pé àwọn tí wọ́n wà ní díẹ̀ tó possible tó wà ní díẹ̀. Ẹ jẹ́ ká wò.
All right, they don arrest Bobrisky. You understand? First things first, Mr. Blue Audi, Mr. Lamborghini, Mr. Pinnock Estates for Lagos. I know say you be big boy, you get plenty connection, but I want to advise you. You see this matter, be a little piece of advice. No make any call, oh. You understand? If not, now this one go drown you. No say they do coded, now this one go bring you out, and everything where you get, you go lose am. You don't understand? You don't understand? The friend of my enemy na my enemy, oh. Wallahi, na Abuja I dey, oh. But wallahi tallahi, you go lose everything. So just come on your hand, do as if you no see say they carry am. You understand? Just dey your dey. Now, you know what is funny? They say Bobrisky get connection. All the people wey dey connected to, they no go make any call. They no born them well. Make them call now. Any big man wey call now, na him be saying they knack Bob. You understand? I wan see where that connection reach. I wan know your connection. Your connection go finish. E go finish. Now, why did they arrest him? It's simple. Very simple now. Is it not? It's abuse of Naira now. They spray Naira, they match match the Naira. Why would he be doing that? Under section 21, subsection 3 of the CBN Act of 2007, it says that if you manhandle the Naira, it is a punishable offense. So that's why they arrested him. Very small thing. The fine is 50,000 naira. Pay it. But then again, EFCC, you know that you know some other thing. I'll still send another. I'll send reports. You understand? I'll send another reports come again. You know, him dey spray dollars, him dey pack heap of dollars, all those bundle of money, you know, the house and everything. Now, guys, I suspect money laundering. I suspect it. So another petition will still be filed. Never fight people that don't have anything to lose. You see this one room, una go learn. Wallahi, una go learn.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.